Tójú mi rí inú lẹ́yìn ni ẹ wò ó.
Ọ̀rẹ́ mi.
Madam, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Ṣẹ́rí, advice tèmi máa fún yín ni pé ṣẹ́rí ní London, Switzerland, America tó ti yẹ àtúrà wàá jáde gan, irú bàbá báyìí wọ́n máa ń castrate ẹ̀ ni. Tájá bá ń rìn káàkiri, tó ń rìn tó jẹ́ pé kò gbọdọ̀ rí abo ajá báyìí, ó máa fi lé ni. Irú nǹkan tó yẹ kó ṣe fún bàbá yìí ni wọ́n á castrate ẹ̀ lọ́wọ́ kan, lẹ́sẹ̀kẹsẹ̀ ara ẹ̀ máa balẹ̀ ni.
Ẹ gbọ́, èmi ní jẹ́ caslat ti ń pariwo náà.
Ẹ wò ó, bóyá kò yé yín, nǹkan tó ń sọ ni pé ṣe ló yẹ kán tẹ̀yìn lọ́dà.
Of course, wọ́n á tẹ̀yìn lọ́dà.
Kán tẹ̀yìn lọ́dà. Ọ̀dà bíi ibo.
Láì sájá kí wọ́n tẹ̀mí lọ́dà ló fi èbó sọ rẹpẹtẹ tóun. Bàbá rẹ ni wọ́n caslat, wọ́n á kó slot bàbá rẹ. Èmi tí mo sọ ni mo sì fògùn gbárí lórí ẹ̀, wọ́n ka slot bàbá rẹ.
Láyé láyé yẹ má jẹ́ ń gbọ́ bàbá mi.
Mo ta fún bàbá rẹ.
Màá yọ̀bọ sí yín o, abẹ́wọ́lọ́ gbogbo òṣì.
Kúkú pa mí ò gbé mi pa lẹ́ẹ̀kan, ọmọ ìyá ọyẹ́. Ó bá tètè pa mí, kúkú gbé mi pa lẹ́ẹ̀kan, ọmọ ìyá ọyẹ́.
Èmi mi rò pé bàbá ìkúrí ṣá.
Sàkàrà olóòjé o, òjé ló yọ gàgàn gàgàn gàgàn. Wèrè ní ṣèwọ mọ̀mọ́ pàrọ̀ mi ò lè ta létí rẹ̀, wèrè ní sí ọ. Èmi ló jọ sọ̀rọ̀ ogun kú ni ìwọ kan bí ẹni ègbére yìí. Òkè ọ̀rọ̀ rẹ̀ kún. Ọ̀dà náà dáńdú lọ́rọ̀ nù yín tó fẹ́ sọ sórí wọ ìwọ tiẹ̀ lọ́rọ̀ náà tó mọ̀ pọ̀ lọ́kọ̀ kan sàn sòkè lọ́fẹ́ fẹjọ́ fún ọ, ọ̀rọ̀ ọba ọmọ ń bá wí o.
Bàbá, láyé láyé yín, ẹ ṣọ́ra yín gan ni o. Ẹ má máa sẹ́ pé mi ò lọ́kọ o. Àìmọye ọkùnrin tó ń wá mi wá síbí. Ẹ ṣọ́gbà yín ò ṣe ti gbọ́.
Aláìlójútì, àìmọye ọkùnrin ní wọ́n wáyìn, èwo lọ wá rí mú gan tó ṣe ṣàánú àwọn tó ń kó kì í.
Wàhálà ló dé báyìí.
Ńgbò jẹ́ pé àní ẹ ti dádodo ẹ̀kọ́ ọjọ́ orun kún alábùkù èèyàn ni ẹ sì mọ fi kàn ni.
Madam, ẹ jọ̀ọ́, complaint tèmi ní.
Ẹjọ́ mọ̀ pé madam pé bẹ́ńsì lady.
Wàhálà lẹ kóra yín sí. Ẹ jọ̀ọ́, complaint tèmi ní ni wípé ṣe rí nínú ilé yìí, omi sísun ó ti sú mi. Tá a bá ṣí omi ní kitchen, gbogbo sitting room máa kún ni. Tá a bá ní ká wẹ̀ ní bedroom, gbogbo sitting room máa kún ni. Nígbà tá a sì ń gbọ́ òjò, ó ti sú mi. Kẹwàá kọ́kọ́ ṣe sílé yín.
Ńgbà ọkùnrin márùn bá wẹ́ nìkan wá tí sì wẹ̀,